Ṣé Yorùbá bọ̀, wọ́n ní gbọmọgbọmọ báyìí láàrán fàdítì. Yorùbá bọ̀, wọ́n ní bẹ́rù bá kòkè tó kọlẹ̀, ó tó níbìkan tá a gbé e sí o. Tó orí ọwọ́ ìlà fi kí gbogbo wa káàbọ̀ sórí ètò ní wákàtí àti àkókò yìí o. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Tó ọ̀rọ̀ mo kó mo rò wá o, Sunday Igboho gbà wá o, Sunday Igboho gbà wá, Sunday Igboho gbà wá nígbè tí gbogbo ayé ń pariwo báyìí o. Onígbò tí gbogbo ayé ń pariwo Ìgbòho òòṣà owó baba dámì níbi tí bàbá wà nílùú Jámánì báyìí, etí ga máa já, etí á máa já o. Tọkùnrin yóò bá tọkùnrin gan tán, ayé ẹ̀ gan máa já, torí wípé ọ̀rọ̀ ti balẹ̀ báyìí, ó ti di nǹkan o. Ọ̀rọ̀ balẹ̀, ó ta ṣàràṣà bí òjò ni o, torí wípé igbe lọ́tún, igbe lósì, Sunday Igboho gbà wá, Sunday Igboho gbà wá, ó ní gbogbo ayé ń pariwo báyìí o, tó fi mú odidi presenter tó sì bú sẹ́kún gbaragada ní orí ẹ̀rọ móhùnmáwòrán. Èyí ò ṣeun gbogbo ènìyàn tó bá kò sẹ́ni tó sọ pé òun ò mọ ṣeun ní gbogbo àwọn tí ń wo ẹ̀rọ móhùnmáwòrán ní Nàìjíríà yìí. Ìyẹn náà ni o, ọ̀rọ̀ tó ń jà rìnrìn tá a mú wá ní dédé àkókò yìí náà nìyẹn o. Ẹ wá gbọ́ o, Sunday Igboho gbà wá ní gbé tí gbogbo ayé ń pariwo, tó bá fi máwọn tó wà ní orí ẹ̀rọ ayélujára móhùnmáwòrán gan táwọn gan fi ń pariwo pé tó ọ̀rọ̀ ti wá di bó lọ yà mí báyìí, ọ̀rọ̀ ti wá di pé kí gbogbo ayé máa pariwo pé Sunday Igboho gbà wá, Sunday Igboho gbà wá. Ẹnìkan náà tiẹ̀ sọ, ó ní pé òun ò bá Jésù nígbà tí Jésù wo, òun ò sì bá Muhammed, ṣùgbọ́n òun rí Sunday Igboho, torí pé Sunday Igboho ni Mẹsáyà tọ́lọ́run rán sí orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó tó owó bàbá Dámì níbikíbi tẹ́ ẹ bá wà báyìí, àtó péré yín o, àdèpéré yín síbi, àpéré yín síkú, àpéré yín sáàrùn, àsìpéré yín sáìsàn. Ìta ń pè yín fún náà ní òmìnira ilẹ̀ Yorùbá. Òmìnira ni o, òmìnira. Ẹ gbọ́, kí ló fà á gan tí ṣe ń fi bú sẹ́kún lórí ẹ̀rọ móhùnmáwòrán? Kí ló fà á tí ṣe ń fi ń lament? Torí wípé ó rí ìgbé ayé rándanràndan tí àwọn aráabí ń gbé, ó rí ìgbé ayé pálapàla tí àwọn aráabí ń gbé, àwọn jẹgúdújẹrá, àwọn aráabí, àwọn làgàtà, àwọn náà là tó ń sọ̀rọ̀ wọn yìí, torí ọ̀rọ̀ tá à ń sọ tá àti ìdákẹ́ náà mà ní, ọ̀rọ̀ tá à ń sọ tá àdákẹ́ náà mà ní. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa tẹ̀ ẹ́ sójú, ẹ jẹ́ kó máa lọ fáà, torí pé ìta àtúgbọ́ lálẹ́ tún ní agbára o. Ìdí tá a fi ń pariwo náà nìyẹn pé a ò lọ́nà míì, a ò ní nǹkan kan míì mọ́ ju wípé tá a bá sáà ti bẹ̀rẹ̀ tó láti bẹ̀rẹ̀ dópin, ká sáà mọ́ pariwo Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation. Ẹ sáà mọ̀, ẹ mọ̀ share rẹ̀ ni, ẹ mọ̀ jọ́, ẹ mọ̀ share rẹ̀, ẹ mọ̀ jù sí ìgboro ayé, ẹ mọ̀ tẹ̀ ẹ́, ẹ mọ̀ tẹ̀ ẹ́, ẹ mọ̀ jù, ẹ mọ̀ jù sínú gbogbo ayé, ẹ jẹ́ kó máa lọ fáà, torí pé àní nǹkan méjì mọ́ tó yẹ ká máa ṣe é ṣe ju pé Yorùbá Nation now, Yorùbá Nation now. Ẹ̀yin tẹ̀lé ń gbọ́ wa, àwọn tó wà ní òkè òkun, wọ́n ní kí n má jò máa gùn mọ́, pé ká máa ṣe ní short, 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 pé àwọn fẹ́ máa share rẹ̀, pé eléyìí tó bá ti gùn jù, àwọn èèyàn ò ní wò ó. Eléyìí la ṣe ń ṣe gbogbo ẹ̀ short, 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 short. Ẹja tètè lọ ká má bàa dóònà pẹnu. Kẹ́ ẹ gbọ́ o, kí ló fà á gan-an òun ni mo ṣe ní ẹja tètè mú wá ní pápápá tó láàníjó gùn pọ̀, kí ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ń lé kẹ́ ẹ lè mọ n tó fà á o, ká tó wá mọ yànnà náà ọ̀rọ̀ yìí bí ọ̀rọ̀ náà ṣe lọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Benefit from it. Cash to take it to your senatorial district.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa náà ni o.
From it.
Let me tell you so. I don't want to go personal. I don't want to go personal. That same vehicle that you're talking of, before coming to the National Assembly, I have vehicle that have bigger than that.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o.
But this is Nigerian money.
Yes, so
Nigeria does not have money at the moment.
So
26 point something inflation rate with over 34% of Nigerians unemployed.
Supposed
With over 134 million Nigerians multidimensionally poor. Is it sensitive that those who are supposed to represent the people go to Abuja and lavish themselves with luxury vehicle? Is that sensitive, Senator?
Are we supposed to do our oversight Trekking
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ nǹkan tó fa ọ̀rọ̀ rèé o.
going without vehicles?
Maybe you could have, I mean, considered more cheaper vehicles to get the job done.
Maybe
Maybe a car, maybe a sedan, maybe a 25 million naira
If I travel to
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
worth of sedan might do the job.
If I travel to my constituency with a car now, by the time I go three, four times,
Yorùbá Nation now, ẹ ṣé mummy Elizabeth Ọláníyan.
Is that not an indictment on you, those of you who are in power?
That what?
Those of you who are leaders in Nigeria today, is that not an indictment?
And we have bad roads in the states, in your local government, in the senatorial district. It's not an indictment on those of you who are in power.
It's a discussion for another day.
Ṣé ẹ gbọ́?
The level of
Does Nigeria suffer for the inefficiency of those who are in power, Senator?
Let me tell you. And if you look at Nigerian roads all over the Federation,
Ẹ ṣé o, Mr. Peter Sunday ṣe, ẹ ṣé Sam, Mr. Peter Sunday Sam, ẹ ṣé gan o.
we have a serious problem because nothing much has been done in the last few years. Most of our roads, they are terribly bad. In fact, the government cannot even have fund enough to work on those roads. We have to go back into a PPP, a private partnership arrangement where people can invest, toll those roads, and get their money in return as it is done outside.
We'll find out whether or not what you are doing is illegal or what you're doing as a senator or as lawmakers in the eye of the law is right or wrong, or whether or not it's morally justified.
Yoruba Nation
But Section 84 of the Nigerian Constitution empowers RMAFC to mandate or determine the salaries, allowances of public officials, including members of the National Assembly. And this is what RMAFC, based on the last published figure of the basic salary of a senator, it says that a senator earns 2 point something million naira. Therefore, with that, a senator should be entitled to about 8.1 million naira worth of vehicle, which is about 400% of your basic salary.
Ṣé ń gbọ́?
That is what the law under RMAFC says, Senator. And for your colleagues in the lower chamber, their basic salary as last published was about 1.9 million. And you can draw a car loan to the extent of 7.9 million, but you can't exceed that. That is what the RMAFC law says. But if you're buying a vehicle of 140 million naira, based on this, it says something is wrong.
I'm not even, don't forget that I'm not, I didn't tell you that I don't even know the figure as I'm talking to you because it's not my responsibility.
Ṣé ń gbọ́?
If you're buying a Land Cruiser, we've done our own research and I've given you a median of what it costs in the market right now.
Nobody-
So we heard that the cost that National Assembly is getting is 160 million. But I've taken that figure and put it under the table.
Ṣé ń gbọ́ o?
I've given you a 140 million. Prado is about 85 to 90 million naira.
Hey.
So let's assume that you're buying it at 140 million. No matter what the case may be, Senator, can you look Nigerians in the eye tonight and say what you are doing is sensible and appeal to the sensibilities of Nigerians who are poor, some of them who cannot even afford a food on their table tonight.
Mọ́mí Elizabeth Olaniyan.
Some of them will go hungry without being able to provide for their families. Some of them who are multidimensionally poor. Dollar to a naira is about 1,250, and we have our lawmakers buying this kind of vehicle. Is that right? Is that justifiable, Senator?
Seun, is it only Nigerian senators and House of Rep members that are using?
What does it make it right if you're not the only one? And I'm not making any allegations against you. And I'm just saying that if anybody is doing something wrong, I'm not the only one doing it. Other people are Go ahead, please.
Can I ask you a question, Seun? Your MD, is it MD or the head of your this thing, which type of vehicle is he using?
I use an SUV. That's why I told you an SUV.
SUV, which
I use a mini SUV based on the status of my role here.
Which
And that's why I drew that inference.
Why didn't you You buy Nigerian made vehicle?
I have my vehicle is in Nigeria, is produced here in Nigeria.
Which what?
I use a GAC that was coupled in Lagos.
Well, how many did you buy?
It's a company, it's an official vehicle.
So your company chose to buy you.
Official vehicle as a private organization. But you are a public officer, Senator. And that's why we are asking you tonight. He who comes with equity must come with clean hands, Senator. Nigerians are suffering. There's poverty in the land. Can you for a moment even jettison that idea to show Nigerians that you guys are committed to the plight of the poor people, that you cannot run government as usual? Can you are a member of the APC, a senior member of the APC. Can Nigerians trust the APC and the leaders of today that they really care about the people of this country?
Assembly in assembly, we talk of the same thing.
Ṣé ẹ rí pé ṣeun?
Maybe as Nigeria, as a local manufacturing plant develop, We may choose to patronize.
The GAC, in collaboration with the Lagos State government, just launched 2,000 vehicles. There is Innoson in Anambra State. There's another young man who is producing a vehicle that will be useful. If you say utility vehicle, there's another Nigerian, just his name just skipped my mind right now. Not NORD, he's a Nigerian young man producing vehicle. And this set of people will look at you who are supposed to be leaders of Nigeria. How disappointed do you think they would be in you?
We have not. I've just said
Ṣé ẹ gbọ́ o?
that in future we can do and surely as Nigerian manufacturing sector develop.
Bàbá ò tiẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ wọ́n báyìí o, kò mọ nǹkan tó fẹ́ sọ o.
Are you aware?
You are seeing a lot of Nigerians there. Nigerians are not seeing other people in executive.
Is that the reason? Is that an excuse enough?
Using the same vehicle.
Is that an excuse enough?
Why are you guys picking on Nigerian?
Because you are the representative of the people.
Yeah.
You are voted in office to feel the pain of the people.
Yeah.
But it doesn't look like you guys are feeling it, are you?
Ṣé ẹ ń gbọ́? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ ṣé ẹ gbọ́ wọn? Wọ́n bí léèrè gan ṣe ló ń ká lòlò.
A lot of sacrifice. You don't know.
Including buying luxury. When I first watched this,
Wọ́n bí léèrè ọ̀rọ̀ gan ṣe ló ń ká lòlò. Àwọn senator tá a dìbò yàn nìyẹn o. Àwọn senator wa tá a dìbò yàn, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ṣe ló ń ká lòlò. Nígbà tí ṣe ń da ìbéèrè bó ṣe ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ó pé everybody náà báyìí o, ó ti kan everybody náà báyìí. Ẹni pé ṣe ń da ìbéèrè bò ó da gbogbo ìbéèrè bò, ọ̀rọ̀ yẹn ká ọkùnrin yẹn lára débi wípé ah ah, òun gan dúró tó ní, "Ah ah, Nigerians are hungry." Ebi ń pa àwọn èèyàn. They are hungry, they are hungry. Bébí ṣe ń pa wọ́n bẹ́ẹ̀ náà níbi ìkara ló ń bá dé everybody. Ẹ̀yin lọ ra mọ́tò almost 90 million naira, 96 senators. Ṣe é rí i pé ìkà làwọn ará bí? Tá a bá ń sọ̀rọ̀, ẹ rí i pé ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Ẹ̀yin náà gbọ́ kẹ́dẹ̀ lọ kádúró owó yẹn. Ẹ wo iye tí, ẹ wo iye state kọ̀ọ̀kan, state kọ̀ọ̀kan kéré jù yóò mú senator mẹ́ta mẹ́ta wá, 90 times 3. A lè ráwọn state míì tó mú senator mẹ́rin wá. Ṣé rí i pé ìkà làwọn ará bí báyìí? Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ lélẹ́yìí? Owó baba dami Sunday Igboho òòṣà, ibikíbi tí bàbá wà nílùú Jámánì báyìí, àpérí yín síbi, àpérí yín sárùn, àpérí yín sí àìsàn o. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ti ṣe tẹ́tẹ́ láwọn nílò yín, òun náà làṣẹ ń lọ re. Gbogbo àwọn èèyàn ló ti ń fi sí comment section pé Yorùbá nation la fẹ́, Yorùbá nation now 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 now. Àròní ò wálé Oníkòyí ò sinmi ogun, bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ṣe jẹ́. Bàbá Bánjí Akíntóyè, ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ ẹ wà nílùú Kútọ́nù lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ ń gbọ́ ètò ìyá mọ̀ pé ẹ̀ ń gbọ́, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tó ń rán mi sí yín kí n máa rán yín létí wípé àkókò ti tó o, àkókò ti tó ká jáde tán, àkókò ti tó ká jáde tán. Sáwọn tá a fẹ́ dúró tì lélẹ́yìí, àwọn ará bí la fẹ́ dúró tì, láwọn tó jẹ́ pé àwọn kàńdá nínú rẹ̀ sì yìí tẹ́kẹ́ ìlú bámúbámú la yó, àwọn ò mọ̀ pé bí ń pọ̀ èèyàn tó lè, àwọn tó lè lọ ra mọ́tò, wọ́n ra mọ́tò 90 90 million, senator mẹ́ta láti state kẹ́ sí ẹwọ́ tó jẹ́. Ebi ń pa àwọn èèyàn. Mo sọ fún yín báwọn èèyàn ṣe máa ń sù wá, tó máa ń rọ̀ wá, tí wọ́n sù tí wọ́n ìwọ̀nba tó wà lọ́wọ́ tiwa náà làwa náà ṣe ṣáwa níjọba ni. Tíjọba wa kọ̀, wọ́n fi ojúṣe tiwọn sílẹ̀ lẹ́yìn káwọn mú owó kan pín, bẹ́ẹ̀ náà làwọn náà sì láwọn ọmọ o. Tó wáyé ká tó máa ṣépè, ká máa fìpè ránṣẹ́ sáwọn ọmọ tiwọn náà. Màmá mi kan send message sí mi ní ọjọ́ wo ni níjọ́ wọ́n ní àìsàn èpè yẹn gan làwọn fẹ́ kí n máa play sá all the time, torí èpè ni àwọn aṣíwájú Nàìjíríà, èpè lọ́rọ̀ wọn gbà. Mo wá ní rárá.
Ẹ má jẹ́ ká ba ìlànà ètò yìí jẹ́ ni wípé a wà fún àtúnṣe ni. Ẹ má jà mọ́ ṣépè. Wọ́n ní èpè yẹn gangan ni àwọn tó ń rule wa ní Nàìjíríà ló yẹ ká máa fún wọn. Gbogbo ìgbà wọn tá a bá ti ṣe program, ká sà máa ṣépè fún wọn ni. Wọn ní rárá, ẹ má jà ṣépè. Èèyàn tó ṣe nǹkan tó bá dùn èèyàn náà, ó lè ṣe lè tí ó kúkú dùn mọ́ èèyàn nú. Ṣùgbọ́n bá a ṣe ń sọ, tá à ń dù sọ́tún, tá à ń dù sósì, ó dẹ̀ pa àwọn ará bí ò mọ̀ fẹ́ gbọ́. Yorùbá Nation Now, ẹ ṣé. Ọ̀kẹ́ Owó Taiwo, ẹ ṣé. Elizabeth Ọláníyan, Yorùbá Nation Now. Peter Sunday Sam, Yorùbá Nation Now. Àwọn ará bí bá a ṣe ń sọ, tá à ń sọ, ó dẹ̀ kí wọn ò fẹ́ gbọ́. Ó dà pé èpè lọ̀rọ̀ wọn gbà o, èpè olùdá pé ní ọ̀rọ̀ wọn gbà bá a ṣe ń ṣètò yìí lọ́wọ́lọ́wọ́. Kí ló dé? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ní ká mọ̀ mọ́ àwọn governor wa, torí àwọn governor ló súnmọ́ aráàlú, àwọn náà súnmọ́ local government, àwọn náà súnmọ́ wa. Ó ní ká mọ̀ mú wọn dáadáa. Then àwọn local government náà àti state, wọ́n ní ká mọ̀ lọ sí Àbújá. Wọ́n ní torí Àbújá ni ibẹ̀ ni owó tí ń wá, ibẹ̀ ní ilé agbára. Wọ́n wá ń dà wá rìbo rìbá rìbo. Àkókò ti tó. Òun náà ní gbogbo ayé ṣe ń pariwo báyìí pé owó baba Dámì Sunday Igboho, àkókò lélẹ́yìí o, àkókò lélẹ̀. Àwọn ọmọ Ìgbò náà dúró, àwọn náà dúró. Ìṣe làwọn náà ń pariwo Biafra, Biafra. Bí Simon Ekpa ṣe ń sọ títí ẹ̀, bẹ́ẹ̀ náà ni ìròyìn yẹn ń káàkiri gbogbo ilẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́. Bí ìlú bá fara rọ ni sáwọn èèyàn ó pariwo pé àwọn ń lọ. Tí ìlú bá fara rọ, kò sí ẹnì kankan tó máa pariwo pé òun ń lọ. Ìlú ò fara rọ náà ni, nǹkan ò fara rọ, nǹkan ò fara rọ, nǹkan ò fara rọ. Olórin yẹn ti kọrin látàyè ìgbà yẹn: ìlú lé o, kò sówó lóde, ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, ìlú máa lé o, kò sówó lóde. Àṣẹ nígbà yẹn ga, àṣẹ ìlú ò tiẹ̀ tí ì le nígbà yẹn gan, àṣẹ ìlú ò tí ì le. Tá ń kọrin àwọn aráabí ní ẹbí, àwọn àfèmí àfèmí, àwọn aráabí ní ẹbí. Nígbà tí Kollington Àyìnlá kọrin ní mẹ̀kúnnù ń jìyà láti, I think, 1986, àṣẹ ìlú tiẹ̀ sì dáńgbà yẹn. Tọkọrin mẹ̀kúnnù ń jìyà, àṣẹ ìlú tiẹ̀ sì dá. Ó ní o, àrí míìkì ọlọ́pẹ mọ́ o. Bẹ́ẹ̀ fẹ́ ra míìkì ọlọ́pẹ ń sìn, olómi sóòrò náà máa rọ sínú ike fún yín. Wọ́n wá ba Nàìjíríà, wọ́n sọ dojú kejì, wọ́n báyé Nàìjíríà, wọ́n dẹ̀ bàjẹ́ pátápátá, wọ́n bàjẹ́ pátápátá. Ẹgbọ́n tí bàbá yẹn sọ, bàbá yẹn tó sọ̀rọ̀ nínú program tá a mú yẹn, bàbá yẹn ní kéèyàn mọ nǹkan tó fẹ́ ṣe kó dẹ̀ mọ́ lè ṣe. Ó nítorí òfin wèrè tá ń ṣe, òfin wèrè tó gbé Nàìjíríà dúró lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ó ní kò lè jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe. Ó nítorí òfin wèrè tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ó ní kò ní jẹ́ ká ṣe é. Ṣé bá a ṣe wá fẹ́ mọ bá a lọ leléyìí, ẹ̀yin èèyàn wa? Bá a ṣe kọ́, ṣé bá a ṣe mọ bá a lọ leléyìí? Òun náà ní gbogbo ìgbà tá a bá ti ń ṣètò, a máa ń sọ náà ni pé ẹ jọ̀ọ́, ẹ sáà máa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ni, ẹ já máa sọ ní sẹ́ẹ̀ wípé Yorùbá Nation yìí náà ni òun nìkan lọ́nà àbáyọ. Yorùbá Nation now, torí kò sí ọ̀nà míì tá a tún lè gbà mọ́. Ó ti sọ̀rọ̀ presenter gẹ́rí páwọn gan, ọ̀gbẹ́ni yẹn gan sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, òun gẹ́dẹ̀ ó dẹ̀ ń pòṣé. Ọ̀rọ̀ yẹn gùn jù bẹ́ẹ̀ yẹn lọ, ó yẹ kí n play rẹ̀ désàlẹ̀ kẹ́ gbọ́. Òun gan pòṣé ni pé, ah, this country, ó yẹ kí Nigeria needs to be divided. We can't continue like this. Nigeria needs to be divided. Is it how we are going to continue? Eh? Is it how we are going to continue?
Kó mọ solution sí problem tó ní, kí òfin ó sì máa kà lọ́wọ́ kò pé kò gbọ́dọ̀ lo solution yẹn. Ẹ mọ kéèyàn kan ó máa yànyàn jẹ, kòfin ó sì máa kà lọ́wọ́ kò pé fi ìyàn fi ara rẹ̀ lẹ̀ kí wọ́n máa yàn ọ́ jẹ. Èmi yìí ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. Bàbá àtìyá tó bí mi, ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n.
Ṣé ń gbọ́? Kéèyàn mọ nǹkan tó fẹ́ ṣe, kó fi ọmọ òde, kó dẹ̀ mọ́ gbà láàyè láti ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá like ètò, mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ kó máa lọ fà, kó wọ̀ ní ìgboro ayé lọ. Ẹ máa bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó máa lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ máa tẹ̀ ẹ́, ẹ máa tẹ̀ ẹ́, ẹ máa tẹ̀ ẹ́, ẹ máa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ni. Yorùbá Nation now, òun nìkan náà la fẹ́. Yorùbá Nation yìí, òun náà ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a fi lè bọ́ lóko ẹrú tá a wà lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́wọ́ ẹ̀, tẹ́ ń gba ètò yìí, tẹ́ ń bá wa share rẹ̀, tẹ́ ń like ẹ̀, tẹ́ ń sọ, tẹ́ ń comment sí i, tẹ́ ń bá wa share rẹ̀. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ Ṣe àdúpẹ́ lọ́wọ́ yín o, àdúpẹ́ akéde tẹ̀sán-tẹ̀sán, tológun tológun, ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí káàkiri ogun mẹ́rin àgbáńlá ayé. Ẹ̀yin náà tó ti gbọ́ o, ìdí tá a sì gbọ́dọ̀ dúró sí Nàìjíríà mọ́, òun náà làwọn nǹkan tá à ń mú wá fún yín pé tó ẹ tún gbọ́ o. Etí ọba ńlẹ̀, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ìdí tá a fi mọ̀ pé tó Nàìjíríà is expired, Nigeria is finished, kò sí nǹkan kan tó yẹ kó tún dáa dúró mọ́ ni pé kí kálukú máa jórúkọ bàbá ẹ̀, kó jórúkọ ìyá ẹ̀. Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now. Ẹ ṣé o.